Má pariwo mọ́ mi, kí ló ń pariwo mọ́ mi?
Mo ní báwo ló ṣe mọ?
Má pariwo mọ́ mi. Ọmọ máa halẹ̀ mọ́ mi.
Mo fẹ́ sọ fún ẹ.
Kí ló halẹ̀ mọ́ mi? Who is Sandra? Daddy Sandra.
Àbí ọ̀rẹ́ rẹ̀ tó sọ nìyẹn?
Òun ni bàbá.
Àwọn abínibí kì í wù wọ́n, tẹni ẹlẹ́ni ní yá wọn lára. Adé á fún ìwọ̀dẹ̀ rẹ̀, èyí tí ìṣalábàárìn ẹja wọn ní kẹja rúbọ kẹbíjà ṣe tutù. Kára má bàa ní ẹja, ẹja kọ̀ ẹja kò rúbọ, ẹja kọ̀ ẹja kò ṣe tutù. Àìṣe tutù, àìṣẹbọ ẹja, òun rí jẹ́ kí ara máa ní ẹja.
To long life, to love, and good moments forever. Cheers. Come to bed.
Ara mi ṣe ó ṣe gírì.
Dekunle, What happened to you?
Eh?
Why are you talking like this?
Ṣé ó wà òkè ṣá? Ògbà tó jí ó ń ṣe é bíi kó máa lọ sílé bàbá.
Ewúro làgbà igi o, ewúro làgbà igi. Ewúro làgbà igi o, ewúro làgbà igi. Igi gbogbo, igi gbogbo ẹ bọ̀wọ̀ fẹ́wúro.
What? Dekunle, kí lélẹ̀?
No.
What happened to you?
Ó wọnú lọ ni.
This is not you. Kí ló wọnú lọ? Kí ló ṣẹlẹ̀?
Nínú kó tó tẹ̀lé.
Ha! Ha!